Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin bàbá mi, àkú ọ̀sẹ̀ tuntun. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa lórúkọ Jésù. Ẹ wọ́n lórí ọ̀kẹ́rẹ́ kókó láwo bàbá wí fọmọ ẹni àgbọ́. Ẹ wò gbàtà tí ń pariwo ọ̀rọ̀ Boko Haram, wọn kọ bí ara sí. Nísìn, Àkúrẹ́ ló kàn báyìí o. Ẹ gbọ́, Àkúrẹ́ làwọn arábí tún ti ṣọṣẹ́ báyìí sí. Wọ́n mú ní ìletò sí ìletò, wọ́n mú from one junction to another. Àkúrẹ́ ni wọ́n tún wá ṣe kí ni wọ́n gbórí wọ̀ báyìí sí. Àwọn ará bá bí yàwó Àkúrẹ́, àwọn ará Àkúrẹ́ wọ̀ lè sùn, wọ̀ lè wó lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀. Inú ìlà yìí lo òun ni wọ́n wà nílùú Àkúrẹ́. Boko Haram ti bu ọ̀lú, wọ́n ṣe ń pa mẹ́ta, wọ́n ń pa mẹ́rin, wọ́n ń pa márùn-ún, wọ́n ń pa mẹ́fà nílùú Àkúrẹ́. Ní ìlú Àkúrẹ́, ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ṣé bá ṣe máa lajú wa sílẹ̀ rèé títà lùbọ́ adé máa kó sí wa lójú? Ṣé bá ṣe máa lajú wa sílẹ̀ rèé tí àwọn people yà dé continue àti máa pàwọ́ èèyàn? Ẹ̀yin kan dẹ̀ tún ṣe ìrètí 2027. Ìjẹ́ kí 2027 tó dé, ṣé wọ́n nípa wọ́n tán Nàìjíríà? Kí 2027 kó tó dé, ṣé Boko Haram ò nípa everybody tán? Ìbéèrè ni mo béèrè o, nítorí níbi tó ń lọ nísìnyí báyìí sí, àwọn people ìtẹ̀ máa fi break sí tẹ́lẹ̀. Tó bá ṣọṣẹ́ lẹ́nìí, máa sinmi fún mi tọ́ mélòó kan, àtúgbọ́ pé wọ́n tuntun ti wọ pòmí lọ o. Ṣùgbọ́n lọ́wọ́ ìbáyìí, tẹ́ bá ń gbọ́ no retreat, no surrender, no rest lọ̀rọ̀ tó wà lẹ́yìn. Boko Haram ń ṣọṣẹ́ lọ ní kura, àwọn people ń pa àwọn èèyàn lọ ní ibẹ̀ ní President Bola Ahmed Tinubu kọlọ jẹ́ rí bàbá pẹ́. Ibẹ̀ lọ ti wá gbé banner wọn wá sí Canada bíbá yìí o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Nigeria my country. In fact, ọ̀rọ̀ náà wúwo lẹ́nu láti sọ. Nígbà tó ti fẹ́ pa wọ́n tán Nàìjíríà, wọ́n ò rówó fi provide security, ṣùgbọ́n wọ́n rí owó fi gbé billboard President Bola Ahmed Tinubu for 2027. Wọ́n rówó fi gbé wá sí ìlú Canada. Ẹ gbọ́, billboard ni o, kì í ṣe banner o. Wọ́n rí owó láti wá gbé billboard President Bola Ahmed Tinubu sí ìlú Canada tí mo wà yìí, ṣùgbọ́n wọ́n rí owó fi provide security fáwọn èèyàn mi lé. Èmi ò mọ̀ pé wọ́n ṣì bọ́ wa polongo tó tó yìí nílùú Canada. Ti Morocco, èyí tí Ṣèyí Tinubu tó gbé banner sí gbogbo Morocco, lẹ́yìn banner Ṣèyí Tinubu, kò sí banner bímọ ní Morocco. Ìyẹn la ṣì sọ níbi few months ago. Àṣé tiẹ̀ tí ì rí kankan, àṣé àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ọjọ́ lọ, ẹ jí o. Ọmọ Yorùbá, ọjọ́ lọ. Ẹ wá minute, customer fẹ́ wọlé, ẹ má bínú sí mi, sáyà tẹ̀sí customer ni. Now, a mọ̀ pé ti Canada náà ṣe bọ̀, ti Toronto ẹ, ti Morocco ni mo pariwo pé kí ló dé? Very Dark Man náà bọ́ síta yẹn náà pariwo pé èyí ti jẹ́ gbogbo ìlú Morocco, kó wá jẹ́ pé billboard ọmọ President of Nigeria tí bàbá ẹ̀ ló máa wà bẹ́ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀ nísìn? Àrò orókun, àrò rẹ̀ dìyẹ. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, kí ni iṣẹ́ tí àwọn olórí wa ń ṣe Nàìjíríà? Kí ni iṣẹ́ táwọn Nigeria politicians ń ṣe? Iṣẹ́ kí ni wọ́n gbà? Iṣẹ́ kí ni wọ́n gbà tó fi wá jẹ́ wípé ọ̀rọ̀ election ló bá wọn nígbà tí wọ́n ti fẹ́ pa ìlàjì Nàìjíríà tán? Ẹ wo ìlú Àkúrẹ́, ẹ̀yin tàkúrẹ́ mọ̀ pẹ̀lẹ́ o. Ó tiẹ̀ tó búrọ́dà mi àfin, àwọn tún pariwo títí, wọ́n tún rojọ́ pé àfin làwọn o, kọ́wọ́ kan tó ń ṣe fáwọn àfin làwọn àfin dẹ̀rẹ̀ kò ríran ọ̀sán. Boko Haram ò gbọ́dọ̀ ya wọlé lọ́sàn-án, ó máa di woro sí woro ní ẹ̀rí pa tí wọ́n rógo báyìí. Ẹ wá jẹ́ ká fi títa àfin, ká wá fi ṣe kíni, ká wá tún fi wéra wọn.
Àwọn tí wọ́n bá wá tún wá lẹ́sẹ̀ ńkọ́? Àwọn tí wọ́n lójú ńkọ́? Ọwọ́ adé títí wọ́n retí fi gbọ́rọ̀ débi tó máa gbọ́ pé tètè sásálà fẹ́mi ẹ́ o, Boko Haram ti wọlé dé, tó máa fi rọ́nà sá lọ. Ṣe ti rí ìkórìtà tá a dé bára wa yìí? Bẹ́ẹ̀ dẹ̀ lẹ́yìn kan sì jókòó pé sẹ́ẹ̀ 2027, Yorùbá Nation ní mo mọ̀ pàpàrọ̀ tẹ́lẹ̀, no retreat, no surrender. Ó wá di 2027, no retreat, no surrender. Ṣayé lélẹ̀, ẹ jẹ́ àjọgbọ́ o. Àwọn ará Àkúrẹ́, ẹ bá wa ṣí ẹ o, wọ́n ti wà nù ewu o. Ọlọ́mọdé agbókèrè ìbànújẹ́. Àwọn èèyàn wọn tó bá wà ní ìlú òyìnbó, tẹ bá léyọ̀ sí ìlú Àkúrẹ́, ẹ check on your people o. Ìlú Àkúrẹ́ náà ti gbàlejò o, wọ́n ti pawọ́ nípa ìyà nílùú Àkúrẹ́. Ẹ má bínú bí mo yẹ sọ̀rọ̀ bá ṣe rí lẹ́nu ọjọ́ 3 yìí nìyẹn. Kí Elédùmarè ṣàánú. Àmọ́ mo wà òkè, kò sí kankan tó ṣe bí. I'm fine, just my voice. Ó dẹ̀ máa lọ, it's a matter of time. Bí ríro bí kò jẹ́ ìbá àjù bẹ́ẹ̀ lọ, kó wá lọ, kó lọ pátápátá. Kò sí kankan tó fi ṣe yàn tọ́gílẹ̀sì pé kò lè lọ, ẹ kò lè lọ. Ẹ kò sá eré ni, kò sí kankan tó bá ṣe àyọ̀ká ńlá kan làyọ̀ká wà bí ìbọn. So ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀ sí wọn lọ́wọ́lọ́wọ́ nílùú Àkúrẹ́. Ẹ má bínú. Ṣe bí mo ṣe ń try pé kẹ́ lè gbọ́ voice mi dáadáa, pé fi gbogbo ara sọ̀rọ̀ yẹn, ó ń ṣe bí bákan. So bí bá ṣe lè sọ díẹ̀díẹ̀ lónìí bá ṣe máa sọ, but I'm fine, kò sí nǹkan tó ṣe mí, àlàáfíà ni mo wà. Gbogbo ẹ̀yin tẹ́tí gbé mi pé Alédìkẹ́, ẹ wo program tí mo ṣe níjọ́ Sunday, kí ló ṣe mí lówó? Àlàáfíà ni mo wà. Ẹ bí pẹ́pẹ́yẹ bá ti jókúta, omi ló máa fi ṣú. Òun lọ̀rọ̀ tó wà lẹ̀. Àdàbí tí bàbá tèèyàn jẹ́ ìjà máa wo tiwa, ìjà ṣe dáadáa. Ẹ jẹ́ bàbá bá lè jẹ́ bẹ́ẹ̀. Ó yá, Àkúrẹ́, ẹ jẹ́ àgbọn tó ṣẹlẹ̀ lákùrẹ́.
Fúlàní ẹ̀sìn ẹ̀yọ́ ti pọ̀ jù lọ́nà Ìbátòrò. Ṣé ìyá nìkan ni ìyá nìkan lọ rí sí ṣọyẹ́ báyìí? Ọ̀pá líjẹta, ọ̀pá lánàá ti pọ̀ lójú mẹ́ta mẹ́rin méjì lọ pa.
Ṣé gbọ́?
Láàárọ̀ Yorùbá mo ṣe já fún báyìí. Èyí ṣe é bèrè ọ kọ́ ya pa mímọ̀ lóko. Mo gbé ọgbẹ́ ẹgbẹ́ sí ẹ̀jẹ̀ 6,000 yóò máa ní ọjọ́ mu ya report ní station. Ọjà kúkú ọ̀yàn lọ ọ̀rẹ́ yẹn mú ẹ̀hún lọ bẹ́ẹ̀ ṣọyẹ́ báyìí. Àdìyẹ bá wọn lọ́kùn àwọn tó kúkú ẹ̀ ṣe kó ọ̀fẹ́ sọ́ta ṣọyẹ́ báyìí. Ìkí ọjọba ara kó máa fún ọ lẹ́kọ̀ọ́, kó máa fún ọ lọ́ta. Ṣọ́ni bàbá lọ́dún kó bá kọrin kò tún ní alẹ́ kọrin tí mọ̀ òun kà pariwo sílẹ̀ ní àbáyọjẹ o, àbájọbàjẹ́ kọ́jọ kó bá wá sọ̀rọ̀ ààbò, kó bá wá sọ̀rọ̀ ààbò tètè kò ṣẹlẹ̀ yé tùmọ̀ nínú òun kò ṣẹlẹ̀ yé onídàbí níbi ọ̀sán àdìyàbọ̀ ìyọ̀sán àdìyàbọ̀ kọ́ ọ̀pọ̀ pẹ̀lú lọ́dún kó bá yọ̀ jẹ́ kó tẹ̀sí ọ̀rọ̀ là ṣe kó jọ kó gbà á. Ṣé o.
Ṣé ẹ ríṣẹ́ Àkúrẹ́ nìyẹn? Àkúrẹ́ ti dàrú. Ẹ gbọ́ bó ṣe ń pawó bẹ́ẹ̀, wọ́n ń pawó ní ìfọ́nàfọ́rú. Àwọn ìjọba Nàìjíríà dẹ̀ dákẹ́. Àti ẹ̀ wá gbọ́ pé yes, ìjọba Nàìjíríà máa gbìyànjú o. Àti ẹ̀ wá rí kí president of Nigeria ti wá bọ́ síta, kí bàbá wa faraya pé ẹ wá náà, kí ló ṣẹlẹ̀? Ẹ má bàálù ìjẹ́bọ́ mi lórí. Ẹ̀yin wo ni godfather wọ́n people yìí? Ó yá, ẹ̀yin DSS, ìta gbangba mo ti wá fún yín, go ahead, ẹ̀yà wọgbọ́, ẹ̀yà wọnú ìlú, ẹ flush wọn síta. Ààrẹ kí President Bola Ahmed Tinubu bọ́ síta, kí bàbá sọ pé ó yá, gbogbo ẹ̀yin sójà pátápátá, ẹ̀yin tí barrack yìí wà ní ìgboro, ẹ̀kọ́ agára yín irúgbó yá. Yes, cantonment wà bẹ́ẹ̀ náà. Gbogbo àwọn barracks tó wà nínú ìgboro Èkó, kí wọ́n kó gbogbo àwọn sójà tó wà bẹ́ẹ̀ lọ sí gbogbo àwọn villages yẹn, kó lọ protect life àwọn èèyàn wa. Nǹkan bẹ́ẹ̀ ò ṣẹlẹ̀. Àbó ṣẹlẹ̀ lọ́dọ̀ títí yín? Ṣe rí fìrífìrí ẹ̀? Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. The only thing, election, election. Ṣebí táwọn èèyàn bá wà láyé lẹ máa lẹ fẹ́ ṣe president lé wọn lórí. Ṣé òkú lẹ fẹ́ jẹ president lé lórí ni? Kò yé wa o. President Bola Ahmed Tinubu, we are tired of this.
Enough is enough. Ẹ̀yọ́ gidi ọmọ Yorùbá tàtà, à ń sọ fún yín lójoojúmọ́ pé àwọn tó kọ̀ ló mọ̀, àwọn tí kìíní kọ̀ ló mọ̀ náà. Ẹ wá wo wọn, ẹ tún máa gbójú ayọ̀ sókè, ẹ tún máa wo itú tí bàbá Tinubu tí wọ́n wá pa ní Canada. Bí bàbá Tinubu ṣe bẹbẹ nílùú Canada, ẹ wọ́n ṣe bẹbẹ ẹ, àtàwọn followers wọn, wọ́n gbìyànjú, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà nílùú Canada. Òun rèé o, Toronto lélẹ́yìí o, ẹ bá wò. Ẹ wá ra aṣọ, aṣọ wà. Ṣẹlẹ́yẹ báyìí, bánà president wa gbàràgàdà ní Toronto, ó pawó ní Nàìjíríà. Ẹ wá campaign lọ́dọ̀ àwọn àtàgbọ̀n wa òkè ní Canada. Wàhálà wa o. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, mo tún bọ̀, mi ti dé o. Tẹ bá fẹ́ ra aṣọ, àwọn lace, ẹ wò òun ló lọ bì báyìí. Lace ready to wear, colour colour lóríṣiríṣi, different different style, different different sizes, ó wà bí báyìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ tí wọ́n ò tí ì rọ̀, àtúntì gbogbo yẹn náà mọ̀ ẹ́, ó lè ní kọ́là lè mú mọ́ àtọ̀lẹ́, but lẹ́yìn yẹn, gbogbo lówó store ní Lady K African Store. Ẹ wò ó, òun lẹ́ wò yìí. From this angle here lọ báyìí, àwọn aṣọ tí wọ́n ò tí ì rọ̀ ló wà bẹ́ẹ̀. Tó bá jẹ́ àwọn àdìrẹ ńláńlá lẹ́fẹ́, ṣé àwọn àdìrẹ tí wọ́n ti rọ̀ yẹn, kámẹ́rà ò gbé dáadáa. Àwọn àdìrẹ tí wọ́n ti rọ̀ yẹn, jẹ́ kí n tún ra move kámẹ́rà mi báyìí. Mo bọ̀, mo fẹ́ fi hàn wá ní o. Ẹ jẹ́ bá mi ṣí ètò àṣìṣe program lọ o. Ṣe ti rí báyìí? Àwọn àdìrẹ tí wọ́n ti rọ̀ yẹn, mo ní wọ́n ní grade by grade. Mo ní àdìrẹ ńlá pátápátá, mo ní medium size, mo ní another size. Ó wà ní size by size tí wọ́n ti rọ̀. Ó pọ̀ bẹ́ẹ̀ o. Kámẹ́rà lè fi wò bẹ́ẹ̀ yẹn o. Nǹkan kì í sẹ́sẹ̀ ràgó o. Ìyẹn bẹ́ẹ̀. Àǹkárá, tẹ bá fẹ́ wọ àǹkárá tí wọ́n ti rọ̀, ńláńlá àti medium size, mo ní two size ni mo ní ní àǹkárá tí wọ́n ti rọ̀, ńlá àti medium mo ní bíbáyìí. Ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Tí ẹ bá lè wá sí store mi, ẹ pè mí lórí aago, bàbá yín post ẹ̀ sí anywhere tẹ́ bá wà, location yìí, máa send ẹ̀. Èyí tẹ́ bá dẹ̀ fẹ́ wá sí store mi, ilẹ̀kùn store mi ṣí sílẹ̀. Ọlá odò ló mú ọlá bàtà ló múdò ṣàn, ọlá yín náà ló mú mi ṣàn. Ẹ máa bọ̀ wá sí store mi, ẹ wá rẹ̀ nǹkan tẹ́ bá fẹ́. Gbogbo lówó ní Lady K African Store, gbogbo lówó òun ní store mi. Ẹ fẹ́ ra àgbo man power tó máa jẹ́ kẹ́ dóbò dáadáa, kẹ́ pakuru mọ́, kẹ́ jákì jákì jákì, ó wà available. Oògùn diabetes ó ti fẹ́ tán. I have just two sachets left. Ẹni bá kọ́kọ́ come for it ní oògùn jẹ̀díjẹ̀dí, ìyẹn wà dáadáa. Ṣẹ́rí oògùn man power ya jẹ́ mi dán. Daddy ti dàgbà ní ò jẹ́ kó lè dómi dáadáa mọ́ wa láì kó ṣẹlẹ̀. Ìwọ jẹ́ kí daddy lo ṣíbí kan, kó wá wo bí daddy ṣe máa dún ẹ. Wàláì, ò ní wò ta kọ́ máa dúró, kí boys àti girls máa dúró àwọn lójú ẹ, ò tẹ̀ ní wo bẹ̀, because daddy máa satisfy ẹ̀ dáadáa nílé. So gbẹ̀yìn mummy mi náà, ẹ jọ̀ọ́, ẹ gbádùn ara yín. Orí tẹ fi ṣèwé ló sì wà bẹ́ẹ̀ o. Ẹ̀yin àti daddy, ẹ lora yín gbó bí ilẹ̀ Gálílì, ẹ dóra yín títí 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 tí tí Jésù máa fi sọ wípé àsìkò tó kẹ máa bọ̀ wá ní. Ẹ gbádùn ara yín. Agúnmu tẹ máa lò tára ò bá ṣe mọ́, ó wà bíbá. Lẹ́yìn yẹn, ẹ fẹ́ ra gbogbo oúnjẹ ilẹ̀ wa, ẹ fẹ́ ra ẹja, ẹ̀yin tó bá fẹ́ ra ẹja Titus tútù, ó wà Lady K African Store. Ẹ fẹ́ ra, mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí mo sọ, mo fi gbogbo agbára sọ̀rọ̀ ni. Ẹ fẹ́ ra ẹja coca fish, ó wà. Ẹ fẹ́ ra ẹran ògúnfe, ó wà. Ẹ fẹ́ ra ẹran màálù, ó wà ní Lady K African Store. Ẹ fẹ́ ra àwọn chicken, turkey full carton, turkey chicken, àwọn full chicken, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Gbogbo lówó store ni. Ẹ wá fẹ́ ra àwọn jewelry so that àwọn èèyàn lè máa mọ̀ pé yes, mo ta jewelry ni mo ṣe kó àwọn eléyìí fi ṣe sample sí bíbá. Jewelry store wa, ẹ̀gbẹ́ bíbá yìí ló wà. Ẹ̀gbẹ́ bí tí mo náwó sí, inú ibẹ̀ ní store jewelries wà àtàwọn wig, ibẹ̀ lòun wà tiẹ̀. But káwọn èèyàn lè máa rí sample, òun mo ṣe káwọn eléyìí sí ibi by for showcase so that ẹ lè máa rí wọn. Tó bá jẹ́ àwọn nǹkan tẹ́ fẹ́ fi ṣe irun náà lẹ bá fẹ́, Gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Tó bá jẹ́ àwọn body cream, ọṣẹ ìwẹ̀ tí a máa fi maintain skin yín, kí skin yín máa glow, ó wà padà dáa, ó wà ní Lady K African Store. Bẹ́ẹ̀ fẹ́ romi, bẹ́ẹ̀ fẹ́ rorógbó, ẹ fẹ́ ra tayẹ, ẹ fẹ́ ra oyin original. Mi ò ta oyin fake o, mi ò ta oyin Canada o, mi ò dẹ̀ ta oyin ṣúgà, mi ò ta oyin ìrèké. Oyin gidi ni mò ń tà. Ẹ̀yin tẹ́ bá mọ oyin gidi, ẹ wá confirm oyin tí Lady K ń tà wò. Dẹ́ gbogbo àwọn èlùbọ́ mi náà, kò sí kẹ́míkà bẹ́ẹ̀. Mi ò preserve àwọn oúnjẹ tí mò ń tà because kò dilẹ̀. Mi ò fi ojú kòkòrò load ẹ̀ tó bá wá pẹ́ lórí igbá téèyàn ò ní tètè ta, tó bá máa bàjẹ́, tí ẹ bá máa preserve ẹ̀. Natural food òun lè máa rà lọ́dọ̀ Lady K. Èlùbọ́ mi ò dẹ̀ ṣe mix. Gbogbo àwọn ọ̀fadà rice mi, no chemical. Ẹ̀wà mi, no chemical. Wípé kí kòkòrò má bàa wà nú ẹ̀ no. Ata gbígbẹ ni mo fi preserve ẹ̀wà mi, kí kòkòrò má bàa wà nú ẹ̀, kò dẹ̀ ní kòkòrò. Sẹ́ni country tẹ́ bá wà, ẹ pè mí. Edé, ẹja gbígbẹ, ẹ̀ tá ẹ̀ kí ló ti pè, stockfish, ó ti dé. Ẹ̀yin tẹ́ bá nídìí Cameroon pepper tó máa ń ta burúkú burúkú yẹn, ó ti wà báyìí. Cameroon pepper, tẹ́ bá gbọ́ iná yẹyẹyẹ ni, ẹ kọ̀ ra mú títí báyìí fi sórí àwọn ẹ wo, ẹ máa wá omi kiri ní Cameroon pepper. Àwọn tó mọ̀ mọ̀ pé yes, is one of the best ata tó ta dáadáa. Ó wà ní Lady K African Store. Ata gúgú náà tó dẹ̀ jẹ́ ata jọ̀sìn, ata gígún, ó wà bí báyìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kúlíkúlí aláta, so many things tí mi ò lè kà tán, títí dórí kọ̀ọ̀kan bílẹ̀, kọ̀ọ̀kan ní net, gbogbo ẹ̀ ló wà Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn spiritual items, ṣe ilé ayé yìí kò ṣe dúró wò, kò ṣe dúró wò. Ẹ dira yé, o ò ṣẹ̀yọ̀, o ò rí téèyàn rò, ṣùgbọ́n wàá máa náwó sí ẹ, wàá máa wá ṣubú ẹ, wàá máa ṣiṣẹ́ bí sí ẹ. Ilé ayé láti bá dẹ̀dà ṣe dá wa nìyẹn. Ohun tó dá pẹ̀lú wa nínú ayé tìbìtìrẹ ni. So ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ̀yin tí a bá ní àwọn spiritual items tẹ́ lè fi ṣe kíni, tẹ́ lè fi dira kípa ayé má káyé, kọ́nà yìí ṣí, kọ́nà yìí là, kí business yìí kó máa boost, kẹ́ máa ráàánú gbà lórí iṣẹ́ yín, níwọ̀nba ìgbà tí wàá yín bá ti ṣe kíni, tó bá ti mọ́, níwọ̀nba ìgbà tí ẹ̀ bá ti ṣiṣẹ́ ibi, níwọ̀nba ìgbà tẹ́ ẹ̀ bá ti bà tèèyàn jẹ́, ayé ò lè bà titi yín jẹ́. Ẹ gbàgbé òṣì. Bible gan sọ, ó ní wá tí wà gidigidi káwa kó lè ṣubú. Ó ní ṣùgbọ́n wọn Olúwa ó ràn wá lọ́wọ́. Ó ní wá kọlù wá lọ́nà kan, wá ṣubú lọ́nà méje. Yes, confirm gidi, confirm gidi. Ẹ á alágbára ni ayé kò lè dánwò. Gbàgbé òṣì, wá dùn ẹ wò, wá dùn ẹ wò, wàá mọ̀ pé yes, wọ́n ṣe. Ṣùgbọ́n wàá ṣe kíni, wàá fi ṣe bí pẹ́pẹ́yẹ bá jòkúta, omi ló máa fi ṣu. That is life. So èèyàn kan à kò yẹ kó tá lọ́fà kó bà lórí rọ́. Wàá mọ̀ iṣẹ́ táwọn kò fẹ́ kó ṣe ni kò ní ṣe, ṣùgbọ́n wàá mọ̀ pé yes, wọ́n ṣiṣẹ́ bí ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Wọ́n ẹ̀ tẹ́ bá ní àwọn spiritual items, ẹ máa bọ̀ wá sílẹ̀ Lady K African Store. Ẹ̀ mo láwọn perf lóríṣiríṣi, àwọn aṣọ wà lóríṣiríṣi, àwọn ready to wear tó gbáàsì, tó mú yes. Ẹ fẹ́ lọ tí wọ́n bá àwọn òyìnbó ṣe wọlé wá ra àwọn aṣọ summer ni. Ah, àwọn òyìnbó like native tẹ̀gọ́ ní ẹ̀ yóò. Ẹ̀yin náà ẹ bá gọra yín, ẹ wá lo native. Èyí tá lọ ṣòkòtò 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 ti tó. Tí ó bá ṣe pé mi ò gbó ni, kò yẹ kí n máa wọ àdìpọ̀ aṣọ mẹ́ta mẹ́rin mọ́ sí. Kò tí mi ò gbó, kí Elédùmarè ṣàánú mi. Àsìkò tó rùn bá rọ̀ gan, pàápàá gan tátẹ́gùn bá fẹ́ gan jù, mo máa mọ́ lára, mo máa mọ́ lára. Wúlò jẹ́ kémi gan ti máa wọ àwọn native native ṣáá, kí n bá kàkọ̀ pọ̀ mọ́. Sọ gbọ́ ẹ̀yin tí ẹ̀ wá ní nation body ti tèmi, ẹ wá lọ native fi rock summer. Ẹ̀yin tẹ́ fẹ́ ró style tó wù yín fún ara yín, tí ẹ fẹ́ kí anybody bá yín gbẹ́ style yín, ẹ pè mí náà. Aṣọ wà bí tẹ́ máa fi wọ́n fine fine style. Bójá dìrẹ̀ lẹ́fẹ́, bójá àǹkárá, gbogbo is available. Gbogbo lówó. Ẹja gbígbẹ wà, ẹja gbígbẹ wà, gbogbo nǹkan ó wà ní Lady K African Store. Àwọn toothbrush hard one, àwọn brush tó le dáadáa, ó wà bíbá. So many things tí mi ò lè polówó tán, títí lórí tapioca, ògì, custard, sardine, sardine ó wà ní Lady K African Store. Gbogbo ẹ̀ ní mo ní bíbá. So ẹ pè mí kẹ́ wá ra ohun tí mo ta. Ojú òní tí èmi ní wáyé tí ẹ ṣe gan, mo dúpẹ́ o. A tún máa fi ayọ̀ àtàláfíà. Mi ò lè fọ́dàmọ̀ pẹ̀lú program yẹn mọ́ ju wípé ọmọ Yorùbá, ẹ wake up, ẹ jí, ẹ má sùn. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn kì í ṣọ̀rọ̀ election lọ̀rọ̀ wa kọ́ Nàìjíríà. Solution wọ́n ṣe máa protect àwọn èèyàn wa, òun ló kàn. Ẹ bóyá next program mi, màá tún wá ṣòwò ní Another one tí mo tún fẹ́ gbé wá. Ẹ má gbàgbé láti bá mi subscribe, kẹ́ bá mi like ètò mi, kẹ́ dẹ̀ comment. Ojú òní tí tó bá yọ super sticker ẹ fún mi. Ẹ ṣé,